Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Agbára ìlù, power of talking drum ni màá pè. Èmi ò nílò ní pé power of drums, agbára ìlù, power of talking drum. Yes, talking drum ló kọ́kọ́ wà. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Ṣe rí, mo fẹ́ àwa Yorùbá, àwa ọmọ kùtù òjíire, a mọ oore tí Elédùmarè ṣe fún wa lórí ilẹ̀ ayé tá wà yìí. Ọlọ́run, nítorí pé àwa ìtàn, àtẹ̀lé àṣà, àtẹ̀lé ìṣe, nítorí pé a ti gba ẹ̀sìn. Lóòótọ́, ókè, a ti wá gba ẹ̀sìn, ṣé a ní láti pa àṣà àti ìṣe wa rẹ́ ni? Àwa ń fojú pa àṣà àti ìṣe rẹ́, àkà wọn kùn kankan. Màá tún máa sọ, màá tún máa tún sọ pé àṣà ló bí ọ̀làjú, ọ̀làjú ló bí ẹ̀sìn, ẹ̀sìn àti ọ̀làjú wá dàgbà, ọ́ láwọn fẹ́ lu ìyá àwọn àṣà pa. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ rí ìlù tí ẹ̀ ń wò yẹn, ẹni tó bá lè understand mi báyìí, kó lọ wo ṣàwò, ẹni tó bá gbẹ kó lọ wo fíìmù tó ń pè ní Ṣàwòrò Idẹ, ó máa gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tó ń pè ní Ṣàwòrò Idẹ. Ẹni tó bá wo Ṣàwòrò Idẹ, ó máa mọ ìtumọ̀ agbára ìlù. Ṣe rí ní ilẹ̀ Yorùbá, psychologically, nínú àwọn eré ìtàgé wa, wọ́n jẹ́ ká mọ bí a ṣe ní agbára tó nínú àṣà, nínú ìṣe, but brain ta fi ń wo fíìmù yẹn àti religion, a máa rò pé kò possible, superstition, and it's not a superstition. Ṣàwòrò Idẹ ní ìgbà yẹn, ẹ tó bá wo fíìmù yẹn, nígbà tí iṣẹ́ Làgàtà ni tí kò sí orí ẹ̀, Adé Idẹ àti Ṣàwòrò Idẹ, ọkọ àti ìyàwó ní, tọkọtaya ni wọ́n. Nígbà tí Làgàtà tó fi ìjọba tó gbàjọba lọ́wọ́ Mùtẹ́, sorry, Mùtí, fíìmù yẹn náà ti pẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ lọ wo fíìmù yẹn o. Nígbà tí yẹn wá fẹ́ fagídí gbé, tó fẹ́ fagídí dádé Idẹ, nígbà tí wọ́n rí Ṣàwòrò Idẹ, ọ wá ń wá Ṣàwòrò Idẹ káàkiri. Ológun yẹn wá ní kọ́ lọ́ máa gbé gbogbo àwọn àyàn, ọ bẹ̀rẹ̀ sí gbé gbogbo àwọn yẹn, bẹ̀rẹ̀ sí gbogbo. Òun wá lọ invite àyàn tiẹ̀ wá. Àwọn bàbá kan tó lọ́gbọ́n, tó lóye, wá manipulate ọmọ tó ti sín gbẹ́rẹ́ fún. Mo kàn fọ́ fíìmù yẹn ni o, bẹ̀rẹ̀ tó bá lọ́gbọ́n lóye, ọmọ tó sín gbẹ́rẹ́ fún, ọmọ yẹn ló wá ló lọ lu Ṣàwòrò Idẹ sí ọba Làgàtà létí, tí adé idẹ fi yí orí ẹ̀. But ẹ máa kó superstition ni. Ta ló tún rántí pé nínú the same film yìí náà, nígbà tí wọ́n gbé ọmọ yẹn dé, Ọlọ́run kábíyèsí Elédùmarè, nígbà tí wọ́n gbé ọmọ yẹn dé òde ọba náà, tí wọ́n bẹ̀rẹ̀ sí lùlù, tó bẹ̀rẹ̀ sí lùlù, tí lù sọ̀rọ̀, tó kò yẹn ń fọhùn bí èèyàn, tí lù sọ̀rọ̀, ọmọ yẹn kàn lu pa pa, ó wá dúró. Ọmọ yẹn wá lu ìlù kan, ọmọ àwọn àgbà àyàn, àwọn àgbààgbààgbà àyàn tẹ̀lé ọmọ yẹn straight ni. Ibẹ̀ lọ ti ń tẹ̀lé kẹ̀kẹ́kẹ́kẹ́kẹ́. Ibẹ̀ ni ìlù yẹn ti bẹ̀rẹ̀ sí yí orí Làgàtà, bóyá kú nìyẹn. Tẹ bá wo ìparí fíìmù yẹn náà wípé nígbà tí wọ́n tún wá fẹ́ fi ọba míì jẹ, wọ́n kọ́kọ́ lu Ṣàwòrò Idẹ. Ó ní ìgbà tó lù, ọmọ àyàn nìkan ló lè understand. Ó ní ìgbà tó lù, ó wá ṣẹ̀ sin ọba ní, ó wá ṣẹ̀ sin ọba ní adé tó fi lè dé adé idẹ. Ẹ ti wo àṣà àti ṣe wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde o. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ dìde. Ẹ̀sìn, ẹ jẹ́ kí ẹ̀sìn wà. Ẹ ní ẹ̀sìn, ẹ ṣe ẹ̀sìn bóyá ká ṣe ẹ̀sìn, but ẹ má pe àṣà àti ṣe wa nírọ́. Mo gbọ́ lóòótọ́ ni wọ́n ní history máa ń repeat ara ẹ̀. Ẹ má jẹ́ kí history yàrá wa Yorùbá tún repeat ara wa. Ẹ jẹ́ ká pàtàkì àṣà àti ṣe wa. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń ṣe Yorùbá fíìmù, ń bọ̀ wá fún yín o. Ẹ̀yin tẹ̀ ẹ máa lọ kọ́ ìtàn bọ̀ tó yẹ pé ẹ fẹ́ ṣe àwọn ẹnìkan sí àwọn ẹnìkan, ẹ máa wá débi ìtàn kan, ẹ máa manipulate ìtàn yẹn. Mò ń bọ̀, ẹ máa manipulate ìtàn yẹn, so àwọn tó ní ìtàn máa pè àbáwọn ni ò dá ni, àbáwọn ni. Bí ẹ bá ṣe, tí ẹ bá ti lè present ìtàn, bẹ́ẹ̀ bá ṣe gbọ́ ìtàn, tẹ lọ gba ìyànda láti ọ̀dọ̀ àwọn tó ní ìtàn pé ṣé ẹ lè gbé ìtàn yìí sórí ìtàgé, tó dẹ̀ fún yín láṣẹ pé kẹ́ continue, ẹ ṣe bó ṣe jẹ́ kó ṣe gbogbo orí. Ọlọ́gbọ́n o, olóye o, I need, ó ní láti gbọ́ èdè Yorùbá, èdè ẹwà Yorùbá tí mò ń sọ rè, ó ní láti understand ẹ̀ kò tó lè, because báwo ẹ mọ̀ túmọ̀ àyàn ni, ẹ mọ̀ túmọ̀ ìlù ni. Ìlù yẹn làwọn òyìnbó yìí lọ wá àṣírí ẹ̀ títí tí wọ́n rí, lọ́ fi ń pe ìlù wa ní talking drum.
Omele, wọ́n rórúkọ fún bàtà, wọ́n rórúkọ fún, wọ́n rórúkọ fún talking drum gángan ní sẹ́ẹ̀. Ta ló tún mọ̀ kí ọba aládé náà tó dé adé, ìlú ló máa kọ́kọ́ sọ̀rọ̀. Èkó òkú òkú, sorry, mi ò gbọ́ Yorùbá. Òkú ewúrẹ́ á máa fọhùn bí èèyàn. Àfi tó bá jó lórí máàmù gàrí tó máa fi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde. Gbogbo wa la láṣà, la níṣe, alóríkì, alọ́yọ̀ọ́, aníjẹ̀bú, alábẹ́òkúta, anísẹ́yìn, aní Ọ̀ṣun, aníṣògbò, aní gbogbo ilẹ̀ Yorùbá pátá, gbogbo ilẹ̀ láṣà la níṣe. Bò torí ẹ̀sìn, ẹlòmíì ò padà sílé mọ́tò yìí pọ̀ ti sọ pé wọ́n ní mi ò lè wá kúkọ̀ níjoyè ilé bàbá ẹ̀, torí pé wọ́n ti sọ fún yín pé tẹ́ bá padà sílùú àwọn ìyá kan, bàbá kan máa pa yín. Ẹ wá fi àwọn nǹkan tí bàbá ńlá bàbá yín, àwọn nǹkan tó pé Yorùbá ọ̀dọ́ wa gangan ni kí tó yẹ kó jẹ́ tourism fún gbogbo Áfíríkà. Gbogbo ẹnu mi gbà, ọlọ́gbọ́n nìkan lè pọ̀. Ọ̀dọ́ wa yìí nílẹ̀ Yorùbá, àwa ló yẹ kó jẹ́ tourism gbogbo Áfíríkà. Àwọn kan àràmàdá ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, talking drum lóòótọ́. Àwọn mi ò sọ àwọn culture míì náà ní, mi ò nípa àníkọ́lá níbo tọ́dọ̀ tí wá. Ta ló lọ wo? Ẹ lọ wo Seven Doors pátá, ẹ lọ wo Seven Doors now. Nínú ilẹ̀kùn méje tí Fẹ́mi Adébáyọ̀ ṣe nínú ibẹ̀ náà, wọ́n tún jẹ́ kẹ́ ẹ mọ̀ pàtàkì ìlú, but ẹ fojú fò, torí nígbà tí ọba máa wọ ìpèbí, ó pàdé onílù àkọ́kọ́, ó pàdé oníjó àkọ́kọ́, ó dẹ̀ pàdé léwì àkọ́kọ́. Ewì ló di orin tẹ́ ń kọ. Ẹ o ọmọ Yorùbá o, ẹ má jẹ́ kí ewì bí kí ọmọ akéwì, kí ọmọ akíyàn. Yorùbá kankan ló start orin. Àwa la lórin, àwa lórin, àwa la làṣà. Òṣùpá fi kọrin. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ̀yin ládéládé, ẹ dìde. Ẹ má pàṣà àti ṣe rẹ̀. Kò ń ṣe ṣíríkù, kò kí ń ṣẹbọ. Mi ò ní kẹ́ lọ rúbọ, mo ní kẹ́, but aláṣà níṣe. Mo ní tí ọmọ àyàn, tí o bá jẹ́ ọmọ ilé àyàn, tó jẹ́ ọmọ ilé àyàn, tó bá sọnù àbí tó bá yẹ pé ó ṣe orò tó yẹ kó ṣe fún ẹ láti ìgbà tó ti bí ẹ, ó ní bó ṣe máa ṣe. Tó bá lù létí, a máa já o, máa lọ́lé. Kò sí tó fi kó tóun kò lè wà. Kí ló ṣe yín náà? Ẹ ti sọ di superstition. A ní àṣà, a ní ṣe, we have our own culture. Ah, Yorùbá, ṣí fìlà fún yín o. Àgbáwo ní gbogbo wa. Gbogbo ẹni tó bá jí lówùúrọ̀, tó kọ̀ mọ̀ pé ọmọ ìka kóòtù òjíire lòun, ọmọ Yorùbá lòun. Ah, Ọlọ́run ṣe nǹkan tó dá fún wa gan. Ọlọ́run ṣe nǹkan tó dá fún wa gan. Ah, ó lè jẹ́ ọmọ Oòduà, ó lè jẹ́ ọmọ adúláwọ̀, ó lè jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, kó má sin nǹkan kan. Wọn ò ní kó lọ rúbọ, wọn ò ní kó lọ bọ Ṣàngó, wọn ò ní kó lọ bọ Ọ̀ṣun, wọn ò ní kó lọ bọ Ọya, wọn ò ní kó lọ bọ bìfúṣà. Ó lè jẹ́ ọmọ Yorùbá, kó dẹ̀ máa tẹ̀lé àṣà àti ìṣe àwọn bàbá ńlá tó bí bàbá ẹ̀, tó dẹ̀ káyé ẹ̀ dẹ̀ da. Yes, agbára ìlú ó máa kẹ̀, ó máa kẹ̀, ó máa kẹ̀ gan. Ẹni tó bá fẹ́ understand ọ̀rọ̀ mi, kó lọ wo fíìmù tó ń pè ní Ṣàwòrò Idẹ. Kó wò kó fi orí tó bá wo fíìmù yẹn, má fi ìròrí superstition, má fi ìròrí religion, má fi ìròrí ìwé tó lọ kàwọ́, má fi ìròrí pé ọmọ Yorùbá ni mí, kíní yìí lè ṣẹlẹ̀. Ó dá ọkọ̀ Ṣàwòrò Idẹ, ó dá ọkọ̀ Adé Idẹ. Wọ́n ní nǹkan tó fi pilẹ̀ ìlú yẹn nìyẹn. Tọkọtaya ni wọ́n. Ìwọ kọ́kọ́ dé, o kò lọ fi ọwọ́ agbára o fi gbàjọba. Ó dẹ̀ sọ fún ẹ pé tí tó bá lè sin orí o ò níjọba, o dẹ̀ lọ fagídí gbọba ẹ. Àwọn tó mẹ́nu ẹ̀, wọ́n lọ mọ ọmọ yẹn wá, wọ́n ti sin ọwọ́ ọmọ yẹn, wọ́n ti sin. Nígbà tó ọmọ yẹn máa dé òde yẹn báyìí, ó ní pé wọ́n ti ń lùlù, wọ́n ti ń lùlù, ọba ti ń jó. Ọmọ yẹn kàn dé ni ẹ̀mẹ́ta báyìí, ó kàn fi ọwọ́ gbá olù yẹn lẹ́ẹ̀mẹ́ta, pa pa pa. Gbogbo àwọn àgbà yàn wọ́n dákẹ́ ni. Tọmọ yẹn kàn máa gbé ni. Ah, báwo ló ṣe? Ah, o ẹ jọ, nínú apá kejì máa sọ ìlú yẹn sọ̀rọ̀. Ah, báwo ni ìlú yẹn ṣe sọ̀rọ̀? Ooo, ó ń gùn mí. Ìlú yẹn ń fọhùn, ìlú yẹn ń fọhùn. Àwọn àgbà wo, àwọn àgbà yàn, wọ́n tún wá ń tẹ̀lé ìlú yẹn, wọ́n ń tẹ̀lé ìlú yẹn. Ibẹ̀ lórí ti bẹ̀rẹ̀ sí ń fọ́, ibẹ̀ lórí ti bẹ̀rẹ̀ sí ń fọ́. Lápìtẹ́ kò ń ṣe lápìtẹ́. Ah, ẹ̀ nà làgàtà ni, làgàtà ni ẹ̀ nà. Ah, ẹ lọ wò ó ní òdì kejì fíìmù yẹn. Fíìmù tó tún wá fẹ́ jọ fíìmù yẹn ló wá dàbí Seven Door. Wọ́n tún sọ tó àwọn baba ńlá baba wa náà lọ́wọ́ agbára tó jagbára lọ́gbà yẹn ní ìgbà yẹn. Àtijọ́ tí wọ́n máa sọ ìtàn Yorùbá ní ìgbà yẹn náà, àwọn baba náà, kò ń ṣe gbogbo wọn náà ni ò dáa. Èèyàn burúkú tẹ̀ wọ́n yẹn ti wà láti ayébáyé. Àwọn baba wa ti ń ṣayé káwọn pípọ̀ yìí tó dé, àti ń dájú ẹdùn, àti ń rọ̀ bí òwe. Àfi tó bá jẹ́ olórí máàmù.